Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní gbogbo nǹkan tó bá ní bẹ̀rẹ̀ báyìí náà ló máa ń lópin. Ìgbà ṣe ń bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹwàá, òun náà fẹ́ mọ tẹnubẹ́po báyìí nítorí kíni ọba aláwùrábí òun ló kúkú tó bẹ́ẹ̀, òun ló pa á láṣẹ. Eléyìí ní Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé pé ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi Ọlọ́run ọba ṣáájú, ká sì máa rántí pé gbogbo wa pátápátá arìnrìn-àjò ni wá ní orílẹ̀-èdè àgbáńlá ayé yìí. Òjọ́kanjọ́kan a ó padà sí ọ̀dọ̀ Elédùmarè ẹlẹ́dàá ṣẹ̀dá. Ṣùgbọ́n ṣó wá dá yín lójú wípé gbogbo ibi tẹ́ ẹ ti wá, tẹ́ bá máa jágbére ní ayé, ibẹ̀ náà lẹ máa padà sí? Torí orin àwọn ọmọ ẹlẹ́sìn wa kan máa ń sọ pé ọ̀tún ni ó yà sí bódà láwùrà. Ta ló mọ ibi tí ọ̀tún wà? Ta ló mọ ibi tí òsì wà tá a bá dé ìjọba ọ̀run? Ṣùgbọ́n gbogbo tá à ń sọ ni pé iṣẹ́ ọwọ́ wa, ká jẹ́ kí ó jẹ́ nǹkan tí ó máa jẹ́ ohun tí Ọlọ́run máa fi kà wá yẹ láti bá òun jọba. Gbogbo ibi tá a ti ń bọ̀ nígbà tá a rìn àjò wá sílé ayé, kò sẹ́ni tó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà mi ò lọ bẹ̀, Amẹ́ríkà mo fẹ́ lọ, mi ìfẹ́ káwọn òbí bí mi, òbí báyìí ni mo fẹ́ kó bí mi. Kò sẹ́ni tó mọ̀. Á ní pé bá a ṣe wáyé pa máa rí, lọ́pọ̀lọpọ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ rò pé ó máa rí, ṣùgbọ́n gbà tá a délé ayé, nǹkan míì là tún bá. Ó lè ṣe nípasẹ̀ pé ibi tán bí wa sí, orílẹ̀-èdè ibi tá a wà, ìpinnu táwa gangan ṣe nígbà tá à ń dàgbà, ó lè jẹ́ òun ló máa ṣokùnfà tó jẹ́ pé àwọn nǹkan mìíràn tí a rò pé a ti rò pé yẹ ká mú ṣe tí a rí ṣe lákòókò. Ṣùgbọ́n kò sí ìpẹ́jù o, tọ́rọ́ lọ́run ọba Elédùmarè gan ó ní pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. A ní bó ti wù kó pẹ́ tó, lẹ́yìn tá à ń sọ yìí, akólòlò yóò kú pé bàbá tá a bá ti darí ẹ, tá a bá darí ìrìn àjò wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, bójá pa tí ẹ ti kùnà, ọba aláàánú ni, yóò tọ́ wa sọ́nà, yóò sì fi ìfẹ́ gbà wá, yóò sì mọ jẹ́ kí ohun gbogbo tá a bá ń béèrè fún kó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ níwọ̀nba ìgbà tó ti jẹ́ nípa àṣẹ ẹ̀ ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáláyé, ibi tẹ̀ tí ń wò wá, tẹ̀sí tí ń gbọ́ wá báyìí, wípé ọ̀dẹ̀ òdùn bí àkúbójú ọjọ́ ṣe rí níbi tẹ́ ẹ wà. Àsìkò kó lè dáa tí gbogbo à ń bá káàkiri. Ọlọ́ọ̀bẹ Elédùmarè yóò dé ìgbìyànjú wa ládé. Ká ṣàmọ̀dákẹ́ àdúrà. Owó ló ń béèrè ni, béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìgbéyàwó ni ò tó fọkọ nàbó tó gbéyàwó, béèrè lọ́wọ́ Ọlọ́run. Àdúrà mi ni pé ọmọ mi, ọmọ tiyín, ìkankan nu ò ní ṣìyàn, kò ní ṣìfẹ́, ọmọ wa ò ní ṣíléyà. Tó bá jẹ́ pé ọmọ náà ló béèrè lọ́wọ́ Ọlọ́run, ọlọ́ọ̀bẹ Elédùmarè tó mọ bó ṣe ń tò ó, tó mọ bó ṣe ń pín, yóò kú fún wa ní ọmọ alálùbáríkà, ọmọ ọ̀dùnnú, ọmọ bàǹtálẹ́. Tó lọ sọ pé gbogbo wa nílé ayé, ìpele mẹ́rin ó la wà, ipe Ọlọ́run bá ló ń jẹ́ kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ, pàápàá jùlọ nípa ibùjókòó àti nípa àti lóyún àti bímọ. Ọlọ́run ló jẹ́ kéèyàn lóyún, ló fún yàn lókun àtagbára láti gbé oyún náà. Ọlọ́run ló máa jẹ́ kó sọ ọ́ láyọ̀, ohun tó rù kó sọ ọ́ láyọ̀, ó di méjì. Ọlọ́run ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó rí ọmọ ìtọ́. Àánú Ọlọ́run ni. Tẹ́ bá ti rí i pé ọmọ yín ni, ó lè nira díẹ̀, ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pé Ọlọ́run ọba òun ni ọba tí ó ní ọmọ, ó kàn fi wọ́n sí àkàtà yín kẹ́ ẹ mójútó, ìyẹn ni pé ó máa fún yín tọ́. Ọ̀rẹ́ náà, ìpele kẹrin, ẹlòmíín lóyún, ó bímọ, ó rọmọ tọ́, ṣùgbọ́n kò mọ̀ dúró jẹun ọmọ. Àdúrà mi ní pé gbala máa dúró jẹun ọmọ. Ní ilé ló fún mi sọ tí èyí tó ṣẹlẹ̀ nínú ìdílé yìí lẹ́yìn bíi 25 years tí wọ́n ti ń wojú Ọlọ́run fọmọ, lẹ́ẹ̀kan ṣoṣo lọ́ba Ọlọ́run Elédùmarè ló mọ̀ fi kéne, ó fi ọmọ mẹ́sàn-án, ó fi ta àwọn ìdílé yìí lọ́rẹ, ọmọ mẹ́sàn-án lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn tó ti wojú Ọlọ́run fún 25 years.
25. Arábìnrin náà ni a pè ní Obianuju Antonia Ibianu, níbi tó ti bí ọmọ mẹ́sàn-án lẹ́yìn tó ti wojú Ọlọ́run fún ọdún 25. Ìlànà Ọlọ́run ọba kìmọ̀ kì í sùn, kì í sùn o. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti rí i pé òun wojú Ọlọ́run fún nǹkan báyìí tó ti ti pàṣẹ bẹ̀ tó ti bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì. Àwọn gbàdúrà fún ẹ, wọ́n wá lọ gba eléyìí, wá lọ jẹ tẹ́lẹ̀, wá ṣe tọ̀hún, wá ṣe gbá, wá ṣàwo. Tó yẹ pé a ní àǹfààní ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí ni àbámọ̀ yìí pé ìròyìn ni, ọ̀pọ̀lọpọ̀ ròyìn ní ìbá sọ fún wa. Mi ìfẹ́ sọ púpọ̀ náà ìwé kọ́bọ̀, torí ìwé kọ́bọ̀ ń sìn, mi rò pé lè rí ìròyìn púpọ̀ náà ìwé kọ́bọ̀ mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí èròǹgbà arábìnrin àti gbogbo àwa tí a tún wojú Ọlọ́run fún nǹkan báyìí, bí tarábìnrin ṣe bọ́ sí ìmúṣẹ, yóò bọ́ sí ìmúṣẹ. Mo ti sọ ṣáájú ni ọba Abrahamu ṣe sọ pé èmi àtọmọkùnrin yìí a fẹ́ lọ, à ń padà bọ̀ wá bá yín, ẹ dúró dè wá bí. Ìgbàgbọ́ ẹ̀ mo fi kó méjèèjì pọ̀ pé àtobìnrin yìí àti gbogbo àtàwọn ojú Ọlọ́run wọn, Ọlọ́run Elédùmarè yóò dá a lóhùn ayọ̀. Àwa tí a sì ti bí yóò di àgbéjó lágbára Ọlọ́run. Iṣu ọmọ àjìnà fún gbogbo wa jẹ. Ìkankan nu ọmọ tí Ọlọ́run kó sí àkàtà wa kò ní pẹ̀dín. Kò sẹ́ni tí ó máa fọwọ́ rẹ̀ gbé ọmọ tí Ọlọ́run fún wa ní ìtọ́jú tó máa fọwọ́ rẹ̀ gbé sí. Ìyẹn ní abala tìyẹn. Ẹ jẹ́ kí n wá lọ sí ìtókàn níbi kíni wọ́n ní nígbà tí Ọlọ́run dálé ayé, ó dá akọ àtabo. Ìdí pàtàkì tó fi dá akọ àtabo ó ní pé kán máa bí sí i, kán máa rẹ̀ sí i. Ọ̀nà wo náà fífẹ́ bí sí tó máa rẹ̀ sí i? Wọ́n ní obìnrin yóò fi bàbá rẹ̀ sílẹ̀, ọkùnrin yóò fi ìyá àti òbí ẹ̀ sílẹ̀, yóò sì lọ tọ̀ aya rẹ̀ lọ. Wọ́n sì mọ́ra wọn, wọ́n sì mọ bí ní àwòrán ara wọn. Ṣùgbọ́n àwọn kan o, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ń ṣe tọkọtọkọ, akọ àtakọ. Wọ́n ṣe kí ni? Wọ́n ń ṣe ìgbéyàwó láàárín ara wọn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹgbẹ́ ẹ̀ṣọ́ ààbò ìlú àti ẹ̀ṣọ́ ara wa òun ni ti NSCDC lọ́wọ́ ṣìnkún òfin tẹ àwọn kan tán kóra wọn jọ pọ̀ tí wọ́n ní pé àwọn fẹ́ ṣe ìgbéyàwó láàárín ara wọn ní ìpínlẹ̀ Gombe lọ́hùn ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí ọwọ́ àwọn Nigeria Security and Civil Defence Corps tí ó bà wọ́n, ó sì kó gbogbo wọn bíi 76, 76 ní àwọn tí wọ́n kó, tó sì jẹ́ pé obìnrin náà wà láàárín wọn tí wọ́n fẹ́ mójútó bí wọ́n ṣe fẹ́ ṣe ìgbéyàwó láàárín akọ àti akọ. Hey, nílé ayé ní Nàìjíríà òun náà ló ti ń ṣẹlẹ̀. Nígbà tí ọwọ́ sì tẹ̀ wọ́n, bòròbòrò báyìí náà ni wọ́n sì ń kà. Ṣùgbọ́n o, àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, ìyẹn NSCDC, Civil Defence, wọ́n ti ní wọn yóò fi ojú ba ilé ẹjọ́ ní ọ̀nà tí ó tọ́ nítorí pé wọ́n tàpá sí òfin ìpínlẹ̀ náà. Kì í ṣe ìpínlẹ̀ náà o, kì í ṣe ìpínlẹ̀ nìkan, kì í ṣe Gombe nìkan ni wọ́n ti tàpá sí òfin yìí. Wọ́n tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó rà àti ìrẹ̀kà àti tí ìrẹ̀ gbọ́ wípé wọ́n ti fààyè gba akọ àti akọ, ọkùnrin àtọkùnrin kí wọ́n máa fẹ́ra wọn, àbí kí obìnrin àti obìnrin kí wọ́n máa fẹ́ra wọn. Nígbà tó bá ti ń gbérù gbèsè báyìí, báwo ni wọ́n ṣe fi òfin Ọlọ́run sí ibùnà fi sí? Àwọn yìí lọ́rọ̀ ti tẹ̀ wọ́n wílífúlì wílífúlì, tìfẹ́tìfẹ́ ẹnu ara wọn ni wọ́n ti jẹ́wọ́ wípé homosexual ni àwọn o, pé homosexual ni àwọn, láì fìtìpátìkúùkù mú wọn, fúnra ara wọn ni wọ́n jẹ́wọ́, tí wọ́n sì sọ pé ẹ dákun, ẹ táwọn ń ṣe yìí, àwọn ń ṣe lọ́nà tó jẹ́ pé káwọn fi mọ̀ ṣègbádùn ara wọn. Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé ọ̀nà wo lẹ fẹ́ fi máa bí sí i nígbà tẹ́yìn bá ń gbérù gbèsè báyìí? Ẹ mọ́ balẹ̀ ayé jẹ́, ẹ mọ́ balẹ̀ ayé jẹ́. Ẹ jẹ́ kọ́ lọ́hùn ọba kí ó tó ti bùkún fún wa, ìlànà tó fi sílẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ̀yin òbí tí Ọlọ́run fi ọmọ ẹ̀ sí àkàtà yín, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe tó fi di pé àwọn ọmọ yín wọn wá ní ìfẹ́? Ọmọ yín ọkùnrin kò ní ìfẹ́ láti ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọkùnrin. Ohun tó kàn ní pé kó lọ ṣe ìgbéyàwó pẹ̀lú, àbí ìgbọ́kọ la fẹ́ pè ní, àbí ìgbákọ? Torí ọkùnrin tó bá fẹ́ obìnrin náà ń pè ní ìgbéyàwó. Ìgbákọ la fẹ́ pè tiwọn, akọsákọ, Abosábo àbí ìgbà abosábo la fẹ́ pé. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa mójútó àwọn ọmọ wa, ká bá wọn ṣọ̀rẹ́, ká sì mọ àwọn tí wọ́n ń bá rìn láti inú ilé dé ibi ìgbẹ̀kọ́ wọn. Ẹ jẹ́ ká mọ̀rọ̀ àwọn tí wọ́n bá rìn, ká lè tètè máa tọ́ wọn sọ́nà lọ́kùnkúndùn. Ní pàtàkì ẹ̀ jùlọ, ẹ jẹ́ kí wọ́n mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, kó mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀sìn nìkan ni. O gbọ́dọ̀ mọ́ lọ ṣọ́ọ̀ṣì, o gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀ṣì, lọ kírun, lọ kírun, lọ kírun. Ẹ jẹ́ ó mọ kókó ọ̀rọ̀ ìkírun, ẹ jẹ́ kó mọ kókó ìdí tó fi gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run, ọ̀nà Ọlọ́run fi máa mọ̀ ọ́. Kì í ṣe páǹkà sórí, ṣùgbọ́n kó ní ìjìnlẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ nípa tí Ọlọ́run sọ nípa ọ̀rọ̀ tí akọ àti abo, nípa ìdílé, nípa ìgbẹ̀kọ́, nípa ìbáni ní àjọṣepọ̀ ní àwùjọ, nípa bí èèyàn ṣe ń ṣòwò tó ṣe ń jèrè. Gbogbo ẹ̀ báyìí ní kẹ́ jẹ́ ká ṣe ojú àwọn ọmọ wa sí, ká sì fi ọ̀nà tí ó yẹ kí wọ́n gbà láti fi ṣe, ká fi kọ́ wọn, ká fi ojú wọn mọ́. Ẹ̀ mọ́ àgbàgbé, ẹ jẹ́ ká ṣe kinní kan. Ọ̀rọ̀ Ọlọ́run ni pé wọ́n ní tí ọmọ tí a bá kọ̀ tá ò bá bá wí, ìgbà kí ló máa dà lẹ́yìn ọ̀la? Yóò di wàhálà sí wa lọ́rùn. Wọ́n ní pé ká má fa ọwọ́ ìbáwí sẹ́yìn nípa àwọn ọmọ wa, ká bá wọn wí ní àkókò tó yẹ ká bá wọn wí. Tó bá jẹ́ tẹgba ni, tó bá jẹ́ pé ti ọ̀rọ̀ ìṣítí, ẹ jẹ́ ká bá wọn wí, ká sì jẹ́ kí wọ́n mọ ìdí tá a fi ń bá wọn wí. Ọlọ́ọ̀bẹ Elédùmarè tó kó wọn sí àkàtà wa, á jẹ́ ká rí wọn tọ́, á ṣe wọ́n ní gé àlọ́yè, àrígbéjó, àrídunnú ní gbogbo ọ̀nà. Eléyìí ni Adéjọkẹ́ fi ṣí wa létí ní abala ti àkọ́kọ́ ní ti ọjọ́ tòní. Ẹ máa gbàgbé nípa ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Israel àti ní ọ̀hún láàrin ìjà àti Israel, ìgbónára àbí ìdojúkọ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti Hamas lọ́hùn, ó ń gbóná yiriyiri. Mo máa fi fọ́nrán kan hàn yín báyìí. Ìkan lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́hùn, ìyẹn Túndé Ajíbóyè, Babátúndé Ajíbóyè, òun ló fi tó wa létí bí ó ṣe ń lọ ní orílẹ̀-èdè náà, wípé bó tilẹ̀ jẹ́ pé ìjà wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì yìí, àtúnfẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Yàtọ̀ bá gbàgbé, a sì fi ọ̀kan hàn wá ní ọjọ́ Ajé. Àwa ń fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé èyí tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣe pẹ̀lú ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ mọ́ bínú, ní ọ̀sẹ̀ tó kọjá, a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé èyí tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ lórí ilẹ̀ òṣèlẹ̀. Wọ́n tiẹ̀ sọ débi pé ẹ má jẹ́ kí n sọ àtótónu mi kó mọ́ pọ̀ jù. Ẹ jẹ́ ká lè agbára kí wọ́n fi fọ́nrán náà. Ẹ má jẹ́ kí àtótónu mi ó pọ̀ jù, ẹ jẹ́ kí n délé agbára kẹ́ ẹ wo fọ́nrán náà bí ó ṣe lọ. Ẹ tí bá padà dé, ẹ á tẹ̀síwájú nínú ètò Ká Sálàyé tí ọjọ́ àánú ti tòní. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Library Petah Tikva yẹn lélẹ̀. Petah Tikva is a suburb of Tel Aviv. Library yẹn lélẹ̀, ẹ ti rí flag Israel nìyẹn. So building tèmi nìyẹn, number 4. So tí kíní ẹ̀ bá ti ṣẹlẹ̀ báyẹn, a máa máa sá torí gbogbo àwọn ilé tẹ̀rí yẹn, gbogbo wọn báyẹn ló ní bunker. Gbogbo àwọn ilé yẹn ló ní bunker tí a máa ń sá sí inú ẹ̀ tí wọ́n bá ti ṣe. Ẹ máa èyí tó tẹ̀ wá funny sí mi jù ni pé ìgbà tí gbogbo wa bá sá lọ náà, ọjọ́ kan tó ó ṣẹlẹ̀ ní àwọn láàrin títì, so àwọn èèyàn sá wọ sábẹ́ àti ajá o àti èèyàn, gbogbo wọn wọ́n dọ̀ orí ìdọ̀bálẹ̀ la wà. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ ṣé púpọ̀.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Túndé Ajíbóyè nípa tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Israeli lọ́hùn-ún. Ojúkojú lòun wà ń bẹ̀ báyìí, tó bá ń pè kan ní fire for fire practical. Ó sọ ibi tó tiẹ̀ sọ dé, ó ní tó bá wà nù bọ́ọ̀sì, tó bá tí sáyẹ́rìn bá ti dún báyìí, oníkálukú gìrìgìrìgìrì wọ́n sá wọnú bọ́ńkà lọ. Ó ní ibi tóun wà gan pé orílẹ̀-èdè Israeli ó jẹ́ ibi tí ọ̀rọ̀ ààbò ó dàbí pé kò síbi tí èèyàn lè fara pamọ́ sí.
Tá a bá máa kà ní méní méjì, ó ti ń tóbi jọ́ 3 kan tán ti bẹ̀rẹ̀ fàákájà yìí nípa ìkọlù tí Hamas lọ ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Israel, tí Israel sì fọná sójú. Ní báyìí, gbogbo wọn pátápátá wọ́n ti ń kéde, àjọ àgbáńláyé United Nations, wípé ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Israel ní òun á fi ojú àwọn arábì dánrin, òun á fi mú wọn dánrin, òun á sì dájú pé wọ́n fi ọ̀rọ̀ wọn ṣe ìtàn gẹ́gẹ́ bí a ṣe ń fi ọ̀rọ̀ Sodom and Gomorrah fi ṣe ìtàn ní ọjọ́ tí tòní yìí, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nù ìwé mímọ́. Tó ẹ jẹ́ ká fi lè lọ sí kíni èyí tó ṣẹlẹ̀, ká fi ròyìn tó wa létí. Kì í ṣe nǹkan tí gbogbo wa ò tí ì gbọ́, ṣùgbọ́n tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Igbákejì gómìnà ìpínlẹ̀ Benue ó ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn àwọn láti lọ kí àwọn tí wọ́n fara gba ọta nínú ìkọlù èyí tó wáyé ní ọjọ́ Friday. Irú ìkọlù wo ni? Àwọn ìka ènìyàn yìí, agbébọn, àwọn fòrè nídìí ọ̀kẹ́ àlọ́kólóhùn kígbe, wọ́n kọlù Òtùpó ní ìpínlẹ̀ Benue lọ́hùn, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti jáde láyé ní nǹkan bí ọwọ́ ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, wọ́n ní bí aago 3 kọjá ní àwọn aráabí náà wọ ìlú Òtùpó náà bẹ̀rẹ̀ sí yìnbọn lákọlákọ. Ibi tí wọ́n kọ́ ṣe àbẹ̀wò sí bó ṣe wọlé, ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, ibi tí wọ́n ti lọ kì wọ́n nílọ̀ pé àwọn fẹ́ ṣọṣẹ́ nítorí wọ́n fẹ́ kọlu àwọn ilé ìfowópamọ́, tí wọ́n sì yìnbọn ní kìtìkìtì kátó wí kátó fọ̀. Nínú ìkọlù yìí, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ló jáde láyé. Lára wọn ni DPO ti Òtùpó police station, ó jáde láyé, àti àwọn ọlọ́pàá bíi mẹ́ta kan ọ̀nà tẹ̀lé wọ́n bá ìṣẹ̀lẹ̀ ibi lọ. Òṣìṣẹ́ ilé ìfowópamọ́ òun náà bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ọmọ ọ̀dọ́mọkùnrin ó ṣẹ̀ṣẹ̀ ṣe àgùnbánirọ̀ ẹ̀ tán ni wọ́n gbà sí ilé iṣẹ́. Kò tí ì ju ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tí ọmọkùnrin tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilé ìfowópamọ́ ẹ̀ kó tó kàgbákò ìṣẹ̀lẹ̀ àwọn ẹni láabi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́jọ́ náà lọ́hùn bí wọ́n ṣe ń lọ náà ni àgbájọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dojú náà pàdé àwọn ará bíi lọ́nà, wọ́n dojú ìbọn kọ wọ́n. Méjì nínú àwọn oníṣẹ́ ibi wọ́n jáde láyé, ìyẹn àwọn olè méjì nínú wọn, wọ́n ní wọ́n jáde láyé. Àwọn mẹ́rin yòókù wọ́n ti kó wọn, wọ́n sì ń fi wọ́n kà, wọ́n jẹ́wọ́ bí wọ́n ṣe ṣe. Nǹkan tí ó kọni lóminú òun ni pé irú ìgboyà tí wọ́n ní tí wọ́n fi kọ́kọ́ lọ dojú kọ iléeṣẹ́ ọlọ́pàá. Yàtọ̀ síyẹn, tán bá mọ̀ pọ́n gbóyà débẹ̀, gẹ́gẹ́ bí fọ́nrán tí wọ́n fi hàn wá, ṣe ni gbogbo wọn daṣọ bojú, wọ́n fi nǹkan wé ojú. Èmi rò pé ẹni tó fẹ́ ṣe irú iṣẹ́ tó kọ́ dojú kọ iléeṣẹ́ ọlọ́pàá kò yẹ kó fi nǹkan bojú. Ṣùgbọ́n àṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí ọwọ́ òfin tó ti bá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá jáde, ó sọ pé àwọn tí wọ́n kú, ikú wọn ò ní lọ lásán, a sì ti ń rí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Wọ́n gómìnà, igbákejì gómìnà, ó ṣe àbẹ̀wò sí wọn ní ilé ìwòsàn, ó sì ṣe ìlérí gẹ́gẹ́ bí tán fi ṣọwọ́ sórí fọ́nrán wọn wípé ìtọ́jú wọn, wípé agbára Ọlọ́run ó máa ká láti ọ̀dọ̀ ìjọba. Yàtọ̀ sí yẹn, wọ́n ṣe bàbá kẹ́pẹ́ sí ààfin aláyélúwà ti ọba ìlú Òtùpó náà, ìyẹn His Royal Majesty Dr. Eliagu John Odogbo. Wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ wọn. Lára àwọn tó jọ kọ́ wọ́rìn lọ ṣàbẹ̀wò sí gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ àti ọ̀dọ̀ ọba, òun náà ni àwọn ẹ̀ṣọ́ ológun bíi sójà, ọlọ́pàá àti DSS ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ ṣe àbẹ̀wò sí ibẹ̀. Ìyẹn ní ìta ní ká fi tó yín létí, nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí, kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó ṣàánú wa ni. Èyí tó wá fẹ́ tẹ̀lé òun ni pé mọ̀kànmọ̀kàn báyìí náà sọ pé ó yẹ nǹkan o, irú oyè wo ló kàn ṣe? Lọ́sẹ̀ tó kọjá la sọ ti ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó gbé nípa àwọn Tí ó jẹ́ pé wọ́n hùwà àìtọ́, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń hùwà àìtọ́, ara wọn ni ti DPO ti Mẹ́ran tí àtàwọn ẹ̀mẹ̀wẹ̀ ìgbé tán ti lọ àwọn èèyàn kan lọ́wọ́ gbà gba 200,000 lọ́wọ́ ẹni náà, àti sọ nínú lórí ètò Ká Sálàyé, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n hùwà tí ò tọ́ níbi iṣẹ́ ọlọ́pàá. Ètò tó fẹ́ dà bẹ́ẹ̀ òun ni ti LASTMA bá àwọn òṣìṣẹ́ wọn wí lọ́nà wo. Ọwọ́ ṣìnkú òfin LASTMA ó tẹ díẹ̀ díẹ̀ náà pé o, wọ́n ní no fewer than 14 personnel of Lagos State Traffic Management Agency, LASTMA, ó ní wọ́n ti ń jẹ́jọ́ báyìí o. Wọ́n fojú wọ́n ti ń jẹ́jọ́ látàrí kíni? Ìwà kò tọ́ kò yẹ, ìdójútì ẹ̀ka iléeṣẹ́ ìjọba yìí nípa ìlọ́nilọ́wọ́gbà, ìgbowó ẹ̀yìn, ìgbowó kò tọ́, kóbẹ́ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, òun ni wọ́n fi kàn wọ́n. Ta ni ó sọ ọ̀rọ̀ yìí jáde? Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ àjọ LASTMA yìí yẹn, Public Affairs and Enlightenment Department, Taofeek Adébáyọ̀, òun ló fi ọ̀rọ̀ tí Mr. Ọ̀rẹ́ àgbà fi ṣọwọ́ sí aráàlú wípé ọwọ́ ṣìnkú àwọn ti ba àwọn òṣìṣẹ́ àwọn 14 nípa ìwà kò tọ́ kò yẹ èyí tí wọ́n sọ tí wọ́n fi kàn wọ́n. Wọ́n ní pé àwọn ti mú ọ̀rọ̀ yìí ní ọ̀kúnkúndùn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Wọ́n ní pé ọ̀gá LASTMA 11 àti àwọn ẹ̀mẹ̀wà wọn mẹ́ta òun ni ajere ọ̀rọ̀ náà tó ṣí mọ́ lórí látàrí ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan ẹ̀tàn fi kàn wọ́n. Wọ́n sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé àwọn ò ní fi ààyè gba ìwà kò tọ́ kò yẹ láàrin àwọn òṣìṣẹ́ LASTMA. Iṣẹ́ tó ń gbà wọ́n sí òní kí wọ́n gbájúmọ́, òní kí wọ́n ṣe, kán má fi kọ́nu kọ̀ọ̀kọ̀ kankan fìgbà kan bọ̀ kan nínú. Wọn ní tá a bá láàárẹ̀ àní lè pín re. Lọ́wọ́lọ́wọ́ tán wà yìí, wọ́n ti ń láàárẹ̀ láàrin aráàlú àti àjọ LASTMA nípasẹ̀ kínni wípé ẹnikẹ́ni tó bá ní àfisùn kankan nípa àwọn òṣìṣẹ́ àwọn yìí, kí wọ́n kàn sí àwọn kan fọn ìpè sí orí ẹ̀rọ alágbèéká yìí. Ààyè ò lè gbà mí, ṣùgbọ́n máa kàn dárúkọ bíi méjì nínú ẹ̀. Tí àyè bá tẹ bá láǹfààní, táyè bá gbà mí, táǹfààní bá wà, mo lè tuntun pè lẹ́yìn ètò, ṣùgbọ́n máa kàn pé méjì. Ẹ mú gègé yín o ní báyìí. Ìkíní ni 08100565860. Ìkejì, mo tún máa tún yẹ pé, jẹ́ kí n tún pè kejì náà: 0812929, ẹ jẹ́ kí n tún pè 08129928503. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ pè yẹn, jẹ́ kí n tún pè kẹ́gbọ́ báyìí: 08100565860. Èyí tí mo pè sí kejì yẹn ni màá tún pè ń sìn: 08129928503. Ẹ wọ́n ní pé kẹ́ ẹ fọn ìpè síbẹ̀. Ẹ ó dà pé WhatsApp line wọn náà tọ́ ni WhatsApp line wọn ni. Ẹ wọ́n sọ pé pẹ̀lú ẹ̀rí tó dájú, ẹ kàn sí àwọn ní àwọn ìlà yẹn, ìpè lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ nípa àwọn ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká wá bọ́ sí ti èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ o? Gómìnà wa, wọ́n ti fi gbèdéke, wọ́n ti fi kí náà pè náà, wọ́n ti fọ̀bẹ gún, kì í ṣe gbèdéke àbí ní fún sáà díẹ̀ ni, kì í ṣe fún sáà tó pẹ́, fún gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́. Á ní pé kò sí àyè fún ẹnikẹ́ni láti rin ìrìn àjò lọ sí òkè òkun lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pé bóyá official ni àbí kinní kan, yàtọ̀ sí tó bá jẹ́ pé ó di dandan, ó pọn dandan. Wọ́n ní exceptions for emergency. Gómìnà wa ti ìpínlẹ̀ Ọ̀ṣun, action governor, ẹ̀gbọ́n wọn ò ní àpọ́nàpẹ̀lẹ̀ action governor ńgbà náà lọ́hùn, ṣùgbọ́n báyìí Adémọ́lá Adélékè, second action governor, òun ló fi ìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀. Ó ní ìdí ni pé kò fi bẹ́ẹ̀ sí ànádànù owó kan àbí àgbọ́ndànù owó kan. Gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́, kọmíṣánná ni o, Personal assistant ni o, special special assistant ni o, kí ló ṣe ń pè wọ́n ná, head of parastatals, wípé arìnrìn àjò lókè òkun pé mo ti di òṣìṣẹ́ ìjọba, wọ́n ti yàn mí sípò, àkókò tó kí n bẹ̀rẹ̀ sí ń fò lọ fò bọ̀. Ó ní kẹ́ fìdí mọ́lé nítorí kò sí àgbọ́ndànù owó kankan lọ́wọ́lọ́wọ́ tán wà yìí o. And the expenditure framework to the state house of assembly, to the state, àwọn gbọ́dọ̀ ẹmọ kínní kan, a gbọ́dọ̀ ṣọ́wó ná, a gbọ́dọ̀ ṣọ́wó ná nítorí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ló wà nílẹ̀ láti ṣe. Wọ́n taari ọ̀rọ̀ yìí sí ará ìlú láti ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ wọn, spokesperson sí gómìnà, ìyẹn Ọláwálé Rasheed, tí tó fi lé àwa oníròyìn lọ́wọ́. Ẹni pé jẹ́ nǹkan lédè òyìnbó ní, "Foreign trips for the top officials for the rest of the year are hereby suspended unless there is a direct emergency to be authorized by governor." Wọ́n ní yàtọ̀ sí yẹn, kò sáàyè pé a fẹ́ lọ ṣe kinní kan kankan ní kò tí kan, nítorí pé àwọn owó tó wà nílẹ̀ yìí, a fẹ́ rí ká ná bó ṣe yẹ kí a ná síbi tó yẹ kí a ná sí. Tó oníkálukú náà ló ń ṣọ́wó ná báyìí, ló ń ṣọ́ àpò ẹ̀ ná, nítorí tó wà ń gbòòrò náà ni. A ní pé òòrùn tó wà ń gbòòrò kúkú tó aṣọ gbẹ. Gbogbo ọ̀nà tí oníkálukú tó bá ń gbà rí owó, kó ṣọ́ owó ná. Ẹ mọ́ gba owó lọ́nà tí ò tọ́ o. Ẹ ti rí táwọn tó lọ, tán fẹ́ lọ gbé owó, tán fẹ́ lọ jalè ní Benue, ọ̀tùpọ̀ tán dojú ìjà kọ àwọn ọlọ́pàá náà pé àwọn ti dé. Ẹ máa kí náà pè yẹn náà, wọ́n kọ́ lọ fi ara wọn hàn lágọ̀ọ́ ọlọ́pàá. Tẹ́ bá gbàgbé, irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní ọdún kan bíi mélòó kan sẹ́yìn, tí wọ́n dojú kọ àwọn ilé ìfowópamọ́ ní ìlú Ọ̀fà, níbi tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti jáde láyé, tó sì jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́yìn ìkan lára àwọn ọ̀daràn yìí tí wọ́n mú, wọ́n lọ pọ̀ mọ́ ẹni tó fìgbà kan jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Senate. Wọ́n lọ mọ́ lẹ́sẹ̀ àti ẹ̀mọ́ ibi tán bọ́rọ̀ náà já sí báyìí, àmọ́ ibi tí wọ́n bá yàrá ọ̀rọ̀ náà já sí. Ó dáa náà, àṣà gbọ́ títí títí ó tún lọlẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà náà la ti ń rí i pé ìròyìn kan jáde kátó kátó fọ̀ báyìí, ó ti parí, àní mọ́ ibi tán bá ojú ọ̀rọ̀ já. Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, àwa sì ń tọpinpin àwọn tí ó ń bọ́ sí wa lọ́wọ́ àti a máa fẹnu míì jóná lónìí lórí ètò Ká Sálàyé. Ẹ gbọ́ nígbà tí àkókò bá tó. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìròyìn tá a fẹ́ mú wá, tá a fẹ́ pẹ̀kẹ́lù yìí, ó jẹ́ nǹkan tí ó gbọgbẹ́ tó gbomi lójú èèyàn díẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ ibi tí ó ṣẹlẹ̀ yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nìkan bẹ̀rẹ̀ okùnfà bí ọmọ akẹ́kọ̀ọ́, bí akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Philippines tí àwọn Chinese tán dì pàǹpà tí wọ́n sì lù pa. Ilé àjọ tó ń rí sí ìgbélùú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Diaspora, ní wọ́n gbé ìgbésẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà báyìí, nítorí ìgbà tí ọ̀rọ̀ náà dé tó tẹ̀ wọ́n lọ́wọ́, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ agbẹnusọ àjọ iléeṣẹ́ náà, ìyẹn commissioner, spokesperson of the commission, Abdulrahman Balogun, tó fi tó àwọn oníròyìn létí tó sọ ní ìlú Àbújá. Ó ní pé ìṣẹ̀lẹ̀ ibi ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè China ṣe pa akẹ́kọ̀ọ́ Nàìjíríà ní orílẹ̀-èdè Philippines. Ní wọ́n ní orí ẹ̀rọ ayélujára ní ọ̀rọ̀ yìí ló ti dé ọ̀dọ̀ àwọn. Wọ́n ní the attention of the Nigeria in Diaspora Commission has been drawn to a viral social media news item on the death of a Nigerian student. Nigerian student, akẹ́kọ̀ọ́ ọmọlédè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ikem, ní àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n fi ṣọwọ́ pé àwọn àkọ́wọ́rìn ọmọ orílẹ̀-èdè China.
Ní olùpa ní Republic of Philippines. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tí ó bomi sí èèyàn lọ́pọ̀, omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé wọn àti fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ajẹ́lẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹ́mbáṣì wa tó wà ní Philippines náà létí, ṣùgbọ́n torí pé fọ́nrán ti jáde lórí ọ̀rọ̀ náà, àwọn ti gbégbèsè lórí ẹ̀ báyìí láti ṣe ìwádìí ohun tó ṣokùnfà, báwo ló ṣe jẹ́ tó fi di nǹkan tí wọ́n mú ọmọkùnrin tí wọ́n lù pa. Ọmọkùnrin jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé akẹ́kọ̀ọ́, ó lọ kẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó ní ilé ẹ̀kọ́ fásitì ti ìlú Philippines kó tó ṣe àgbákò ohun tó ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa ìtàn bá wa sọ nígbà tí a pè wọ́n sórí ètò Ká Sálàyé ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn àbí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tán fi tó wa létí, wọ́n fi àwọn ojú òpó ìlà àtẹlẹgbàdé ọ̀dọ̀ àwọn táwọn ọ̀rùn nǹkan báyìí tí ó bá ṣẹlẹ̀ pé kí ẹ pe àkíyèsí àwọn sí, bóyá nípasẹ̀ náà ni wọ́n fi rí eléyìí gbà. Ẹ jẹ́ kí n pè kan, wọ́n ní pé commissions email, ẹni tó bá ní nǹkan kan tó bá fi ṣọwọ́ nípa àwọn nǹkan yìí, commissions email ó ní admin@nidcom, nidnitcom, upper lower case ní gbogbo nǹkan tí mò ń pè yẹn, ní lẹ́tà kéékèèké, kì í ṣe capital letter, lẹ́tà kéékèèké ò lè máa fi tẹ̀, .gov.ng, ipe kẹ́ fi ṣọwọ́ síbẹ̀ wípé àwọn máa gbé ìgbésẹ̀ ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí níbikíbi tẹ́ bá wà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun, kẹ́ fi tó àwọn létí lóòrèkóòrè. Tẹ́ ẹ bá sì gbàgbé pé nígbà tó bá wa sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn, wọ́n ní ìgbàkigbà tá a bá rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè mìíràn, ibi ká rí i pé a farahàn ní ẹ́mbáàsì wa, iléeṣẹ́ ajẹ́lẹ̀ wa tó wà lọ́hùn, wípé èmi Adéjọkẹ́ o, mo wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà ní mo wà, mo fẹ́ rìnrìn àjò lọ sí New Jersey fún àwọn nǹkan báyìí, fún ọjọ́ báyìí, fún iye ìgbà báyìí, tó bá ti tákòókò báyìí mo lè padà, máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà, tàbí bóyá mo wá láti wá ṣiṣẹ́ ni, àbí wá gbogbo nǹkan kí n lọ farahàn ní ẹ́mbáàsì wa ní ibẹ̀. Ọ̀rọ̀ náà ti fi tó wa létí ńgbà náà lọ́hùn, ṣùgbọ́n a lè sọ ìdí tí wọ́n ṣe tí ì fi ọ̀rọ̀ yìí tó ní ẹ́mbáàsì wa létí lọ́hùn, ṣùgbọ́n wọ́n fi tó wọn létí, wọ́n fi tó wọn létí, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí, pàápàá jùlọ nínú ìgbà tí ọ̀rọ̀ yìí jáde. Lára nǹkan tí ọ̀rẹ́ ọ̀dọ́mọkùnrin tí ó fi ṣọwọ́ sí orí ẹ̀rọ ayélujára, ohun tó wí ni pé àwọn Chinese wọ́n wá sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa kẹ́ wọn, ẹ máa gẹ̀ wọ́n. Kì í ṣe Chinese nìkan, àwọn orílẹ̀-èdè míì wá sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa kẹ́ wọn, ẹ máa gẹ̀ wọ́n. Bó bá já wọn akẹ́kọ̀ọ́ ni, ẹ sọ wọ́n di èèyàn pàtàkì, ẹ máa ẹ tó yẹ̀yàn tó máa ṣọ́ wọn káàkiri, ẹ máa yàn tí wọ́n. Bó jẹ́ pé wọ́n á ṣiṣẹ́ ni, ara wa náà ló máa gbé wọn káàkiri, a máa tọ́ wọn sọ́nà, a ní fẹ́ kéèrà kó rìn wọn. Ṣùgbọ́n báwo ló ṣe wá jẹ́ gbégbà tá a bá tó bá kan títí wa, ọ̀tọ̀ ni bí ọ̀bọ̀ ṣe ń ṣorí? Gbogbo ọ̀rọ̀ náà ni wọ́n sọ. Tẹ́ ẹ bá sì gbàgbé, Túnjí tó jẹ́ mínísítà fún ètò abẹ́lé, interior minister for interior ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣẹ̀ yàn ní sísá ìjọba tó wà lẹ̀, ó sọ ńgbà kan wípé orílẹ̀-èdè tí ò bá ti fẹ́ wa, àwa náà ò ní fẹ́. A gbìyànjú láti pe ọ̀gá mi Abdulrahman Balógun kí n bá wọn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí pé ṣé kò ní í ṣe pẹ̀lú pé wọ́n bínú sí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe nípa nǹkan kan àbí òmíì ló fi di pé wọ́n mọ ọmọkùnrin wọ́n lù pa. Ṣùgbọ́n àìsàn pé ọwọ́ wọn kún àkúnya, pọ̀pọ̀lọpọ̀ ìpè náà máa gbà. Mo pè wọ́n, àráyè gbé ìpè wa àti àtẹ̀jíṣẹ́ wọn àti ìfún wa lésì lórí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sí wọn lórí ọ̀rọ̀ yìí náà la fẹ́ wádìí. Tá a bá ti rí wọn bá sọ̀rọ̀, àwa fi jábọ̀ fún ẹ̀yin aráalé nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, wọ́n ní ìwádìí ó ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ètò dàbẹ́ ó ní ọ̀rọ̀ nípa ti yẹ pé mo sọ pé la máa fi tó wa létí nígbà tó bá tó àkókò náà. Àkókò náà ti wá tó báyìí o, nípa ìṣẹ̀lẹ̀ wọ́n ní dókítà, ilé ẹjọ́ rán dókítà oníṣègùn òyìnbó lọ sí ẹ̀wọ̀n gbére. Kí ni ẹ̀sùn tó fi kan dókítà náà? Ta ni dókítà ọ̀hún gan-an lọ́wọ́lọ́wọ́ báyìí? Dókítà náà ní Olúfẹ́mi Ọlálẹ́yẹ tí Wọ́n fi ẹ̀sùn ìfipábá ọmọ tí ò tó nǹkan kan, ọmọ pínísín tí fi ń bá a lò. Irú ọmọ pínísín wo wá ni? Ọmọ pínísín ń jẹ́ àbúrò ìyàwó ẹ̀, ọmọ sister ìyàwó ẹ̀. Sister yẹn, àmọ́ bóyá senior ni, bóyá gbà ni, àbí ó kéré sí i, ṣùgbọ́n niece ìyàwó ẹ̀ tó ń gbé lọ́dọ̀ wọn, òun ló ń fi ipá bá a lò pọ̀. Ó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìgbésẹ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí ń kọ́kọ́ fi ọwọ́ rìn lára. Nígbà tó yá ló já ṣọ́ọ̀bù. Kó tó já ṣọ́ọ̀bù, ó ń gbé ọ̀pá ìyọnu ẹ̀ bí kò mọ kì í sí lẹ́nu, bí kò mọ jẹ́ kó ṣe. Ó wá tún sọ fún ọmọ yìí wípé tó bá sọ fún yàn, àtiwọ́ tó sọ àtẹni tó sọ fún, ẹ̀yin méjì lẹ́ máa fàyè lẹ̀. Eléyìí ló kó ìpayà bọ́ ọmọ yìí débi pé ọmọ yìí ò mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, ọmọ ikú sọ̀rọ̀ jáde fún ẹni tó ń jọ jẹ́ cousins, ọmọ tẹ̀gbọ́n-tàbúrò bíi tiẹ̀. Ó sọ fún yẹn jùlọ díẹ̀. Bọ́n ṣe gbé ọ̀rọ̀ fún sí ìyàwó wọn fún ẹ̀gbọ́n létí ni pé, "Ah, bàbá ẹ̀, sister mi, ọkọ yín o, ó ń ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú àbúrò wa tó wà lọ́dọ̀ yín." Nígbà tí ọ̀rọ̀ yìí sì ṣẹlẹ̀, kíá ní àwọn kan tí wọ́n jẹ́ èmi ò ní gbà o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ pé àà ẹ̀mọ́ràn tó ń sọ yẹn, àwọn àjọ lójú àánú náà bá gbé tọ́ parí ẹ̀ náà bá ní láyé ọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ di nǹkan tí a gbọ́dọ̀ fi ba ilé ẹjọ́. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n kọ́ wọ́rìn lórí ẹjọ́ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lù wọ́n lọ́gọ ẹnu, ká kí wọn pé wọn kò ṣẹ́ bẹ́ẹ̀ látòrí ọmọ yìí. Nígbà tó tó ìpele tó fi fẹjọ́ sùn, tó fi fọ̀rọ̀ tó èèyàn kan létí, tẹ́ni sì tún sọ fẹ́nìkan la fi sọ pé if you see something, say something to the right people. Tẹ́ bá rí nǹkan, ẹ sọ jáde sẹ́ni tó tọ́ tó máa gbé ìgbésẹ̀ tó tọ́. Ìyẹn ní títí ọmọ. Ká wá tẹ̀síwájú nípa ti ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìdílé, tó sì jẹ́ pé ìyàwó á ní ilé ọkọ ẹni lèèyàn gbé, ilé bàbá ọmọ ẹni lèèyàn gbé. Àti sọ lórí ètò Ká Sálàyé ó tó jọ́ mẹ́ta kan, bí ọdún 1, ọdún 2 sẹ́yìn, tí ọmọ tí ìyá ẹ̀ lọ fi lọ́kọ níbì kan, òun àti ìyá ẹ̀, ìyá ẹ̀ tí wàá bímọ míì sílé ọkọ tó wà, kò sí lọ́dọ̀ bàbá ọmọbìnrin. Ṣùgbọ́n ọmọ tí ó jogún látọ̀dọ̀ ọkọ tó fẹ́, ó ń já ṣọ́ọ̀bù ọmọ yìí. Nígbà tí ọmọ sọ fún ìyá ẹ̀, ìyá ló fẹ́ lé onídìí ẹrù, ó fẹ́ lé onílé ọkọ, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀. Ọmọbìnrin ẹ̀yìn ọ̀rẹ́yìn aládùúgbò lọmọ ìlọ sábà tó ń fi ṣọmọ ọ̀dọ̀ anáran léèwé díẹ̀ tó kà, àwọn náà jẹ́ kó kọ́ṣẹ́. Ọmọbìnrin yẹn wà nílé ọkọ. Ìyá ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan ni pé ìyá ọmọ gan kò lè dúró lẹ́yìn ọmọ ẹ̀, kò lè ṣàtìlẹ́yìn fún ọmọ ẹ̀ pé ọmọ ọkọ òun ó ń ṣe ọmọ tó ń bí tó wá gbé fọ́kọ níbẹ̀, ó ń ṣe bí ò ṣe dáa, ó ń bá a ní àjọṣepọ̀. Ìyá nìyẹn. Ẹ wá wo ti eléyìí tó jẹ́ pé àbúrò ìyá àbẹ́gbọ́n ìyá òun ló dìde tó sì fojú tó dúró tó jẹ́rìí tako ọkọ ẹ̀ ní ilé ẹjọ́ látàrí pé ó fipá bá ọmọ ọdún, ọmọ píníṣín, ọmọ yìí bóyá ju ọmọ ọdún 15 lọ, 15 years, tó ti di pé kó tó di pé ọ̀rọ̀ yìí wá bọ́ síta. Ọmọbìnrin yìí, ẹ̀gbọ́n ọmọbìnrin yìí kò rò pé ọ̀rọ̀ yìí o, wọ́n lákìdé láti ilé ẹjọ́. Ẹ̀yin Yorùbá tó tó ṣe bí òwe, òwe tẹ́ mọ́ pa nìyẹn. Wọ́n lákìdé láti ilé ẹjọ́ ká tún dọ̀rẹ́. Ṣé ẹni tán rán ọkọ ẹ̀ lẹ́wọ̀n gbére ó fẹ́ padà di kíni? Wọ́n tún wá ní yóò lẹ́yìn. Ẹ̀yin Yorùbá, oríṣiríṣi òwe lẹ́fí ń ti ìwà bí lẹ́yìn. Wọ́n máa tọ́ka sọ́mọ ẹ̀ tó bá dọjọ́ iwájú yí pé bàbá àwọn ọmọ, bàbá wọn òun ló mọ̀ fipá bá àbúrò ìyá wọn lájọṣepọ̀ tí wọ́n rán lọ sẹ́wọ̀n gbére. Ó fẹ́ fìtàn burúkú balẹ̀ nínú ìdílé bàbá, nínú ìdílé wa. Irú ìyàwó wo lélẹ̀? Ó dá méjì pọ̀ family Dr. Lálẹ́yẹ gan, wọ́n á ti máa sọ pé ìjọ tó mọ́ ọmọbìnrin wálé pò fẹ́fẹ́, mo ti mọ̀ pé kì í ṣe ìyàwó, kì í ṣàbíyamọ. Èwo làbíyamọ nù ẹ̀ báyìí o? Ọ̀rọ̀ ṣáà ti di ohun tó lẹ́yìn báyìí tó lójú. Wọ́n ti ní pé kí ọ̀gbẹ́ni wa Dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ kó lọ fún ẹ̀wọ̀n gbére níbi tí wọ́n gbà tí wọ́n dá ẹjọ́ ẹ̀. Àgbé òṣùbà sàdánkátà fún gbogbo àwọn tó ń dìde láti jẹ́ ẹlẹ́rìí àtàwọn tó ń ṣe ìwádìí nípa ojú ara Gbogbo ibi tí bàbá yìí tó gbà tó ti tọwọ́ bọmọ yìí lára, gbogbo ẹ̀, agbóṣùbà sàdánkátà fún wọn. A sì wá gbé òṣùbà sàdánkátà fún Justice Rahman Oshodi nítorí pé ó fi ìdájọ́ òdodo lélẹ̀ lẹ́yìn ìwádìí tó tọ́ àti atótónu àti àwíjàre tí wọ́n fi kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì rí i pé ọ̀rọ̀ náà ní ojútùú pẹ̀lú àwọn àpẹẹrẹ èyí tó ní ìtumọ̀, pàápàá jùlọ ọlọ́pàá DPO Anthony Police Station akẹ́yìn náà pé ẹgbẹ́gbèsè tí ó tọ́, nítorí pé wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé bàbá yìí, àwọn ọlọ́pàá wọ́n ní bàbá yìí, ìyẹn bàbá náà la máa pè é, wọ́n ní bàbá yìí ó ní òun regret, ó kábàámọ̀ ìgbésẹ̀ tó gbé. Ẹ dákun nítorí Ọlọ́run, nígbà tẹ́ ń gbé ẹ rí pé nǹkan tí ò dáa ni, ẹ tún ṣe lẹ́ẹ̀kínní, ṣe lẹ́ẹ̀kejì, kì í ṣe kẹta, kì í ṣe mẹ́rin, ẹ tún tẹ̀síwájú láti máa dúnkòokò mọ́, ẹ ń threaten life ọmọ yẹn pé tó bá sọ yóò jáde láyé. Ẹ wá lẹ regret. Ẹ lọ́mọ ṣe, ẹ lọ́mọ báwọn èèyàn yín kẹ lọ́mọ jọ kọ́wọ́rìn pọ̀ ní ọgbà ẹ̀wọ̀n níbẹ̀, ẹ̀wọ̀n gbére òní wọ́n jù wọ́n sí. Tó àní rèjò báyìí lọ lórí àwọn ìròyìn tó hàn dé lọ́lọ́kan òjọ̀kan tá a fi tóra wa létí ní báyìí. A ní pé torí àkókò náà la fi máa mú ní ṣókíṣókí, torí àkókò ò bá wa dọ̀rẹ̀. Nígbà tá a ti wá sọ àwọn ìròyìn tó hàn dé, èyí tẹ́ bá rí nínú ẹ̀ tẹ́ fẹ́ pé pàápàá jùlọ tí dókítà tí wọ́n rán sí ẹ̀wọ̀n gbére, ǹjẹ́ ẹ lè báyàwó ẹ̀ wí? Ṣé ìyàwó ẹ̀ jẹ̀bi láti jẹ́rìí tako ọkọ ẹ̀ tó sì di pé wọ́n rán ọkọ ẹ̀ lọ sí ọgbà ẹ̀wọ̀n? Ìyẹn ni mo fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ ẹni èèyàn. Bóyá ẹ máa fi àtẹ̀jíṣẹ́ tàbí ẹ kẹ́ fi ohùn kẹ́ fi ránṣẹ́ ojú òpó ìkẹgbàá dé ọ̀dọ̀ mi, 09057012081, nípa ti dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ tí ó fi tipátipá já ṣọ́ọ̀bù ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àbúrò ìyàwó wọn tó ń gbé lọ́dọ̀ wọn, tí ìyàwó wọn tán sì gbé lọ ilé ẹjọ́, tí ìyàwó wọn sì jẹ́rìí. Ìyàwó wọn nìkan kọ́ ló jẹ́rìí o, gbogbo àwọn tọ́rọ̀ kàn, àti dókítà ni o, àti ọlọ́pàá ni o, àtọmọ tọ́rọ̀ kàn ni o, gbogbo wọn jẹ́rìí, tí ìwádìí sì fi múlẹ̀ pé tòótọ́ òní bàbá yìí ló ń hùwà kò tọ́ fún ọmọ ọ̀dọ́mọbìnrin yìí. Ẹ wá bá òun dá sí i, ṣé ìyàwó jẹ̀bi bó ṣe jẹ́rìí tako ọkọ ẹ̀, àbí ó jàre? Nítorí bá ọkọ ti lọ sẹ́wọ̀n gbére, ó sì kú ìyàwó àti ọmọ. Ẹ mọ́ béèrè lọ́wọ́ mi iye ọmọ tán bí, àfẹ́ mọ̀, ìbàjẹ́ yọ̀ kan àbá àti ẹ̀mọ́ ti bímọ fúnra wọn. Ohun tá a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, ẹ gba ojú òpó yẹn dé ọ̀dọ̀ mi, yálà nípa àtẹ̀jíṣẹ́ ni tàbí kẹ́ ẹ fi ohùn ránṣẹ́. Tẹ́ ẹ bá pè, mo lè mọ́ra yé gbé, ṣùgbọ́n ó dá mi lójú pé tẹ́ bá fi àtẹ̀wọ́ ohùn ránṣẹ́, ìyẹn voice message sí orí WhatsApp line náà ni, màá kà á, màá gbọ́, màá sì jábọ̀ fún yín lórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ kí ajẹ́ ká lọ́wọ́ nǹkan tó ní fún wa lókè lọ́hùn náà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Èyí tí a fẹ́ pẹ̀kẹ́lù ní abala yìí, ó ní ṣe pẹ̀lú àwọn ìkọlù tó ń wáyé lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ sí àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Ṣùgbọ́n tá a fẹ́ mẹ́nu lé gan, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́kùnkúndùn náà ẹ̀, òun ni iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn ọ̀daràn àbí àwọn tó ń dà lóru wọ́n kàn lọ ṣe ìkọlù. Ẹ jẹ́ kí n mú ní kí n bẹ̀rẹ̀ láti ibi tó súnmọ́ wa jù ní ẹsẹ̀ kúkú wá ń bí, ìyẹn ní ọdún tó súnmọ́ wa jù ní ọdún 2022. Tẹ́ bá gbàgbé, ní àkókò tí Inspector General of Police Usman Alkali Baba tó wà ní orí àlééfà gẹ́gẹ́ bí balógun ọlọ́pàá yányán, ó bẹnu àtẹ́, ó sì kọjú ọ̀rọ̀ sí àwọn ìkọlù lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tó wá sí iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ láti ìlà oòrùn yẹn, eastern part of Nigeria. Lóòrèkóòrè, ibì kan dáná sun iléeṣẹ́ wọn, ibì kan Dáná sun mọ́tò wọn, bíi kí wọ́n kàn déédéé kọjú ìbọn sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ṣòfò ní àkókò náà, pàápàá jùlọ láti ìlà oòrùn. Níta tí ń sọ pé àwọn kan sọ pé, jẹ́ kí n sọ pé àwọn kan wọ́n sọ pé kì í ṣe ọmọ ìlú ló ń dojú ogun kọ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Wọ́n ní pé àwọn tó ń pè fún orílẹ̀-èdè Biafra, ìyẹn àwọn IPOB, ní wọ́n dojú ogun kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, àwọn ọlọ́pàá, wípé wọ́n ní kán kúrò ní Biafra State, àwọn ò fẹ́ wọn ní orílẹ̀-èdè Biafra, pé kán kọjá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà kan sì ń sọ pé kì í ṣe IPOB ló ń ṣiṣẹ́ láabi, àfi àwọn kan tó ń porúkọ wọn ní unknown gunmen, àwọn tó ń gbé ìbọn, àwọn ọkùnrin tó ń gbé ìbọn kiri tí wọ́n mọ̀, wọ́n ní pé àwọn ni. Àwọn kan tún sọ pé àwọn Eastern Security Network, àwọn ni wọ́n ń ṣerú iṣẹ́ yìí. Wọ́n ṣàǹtì síra wọn láàárín ara wọn, tó yẹ pé títí di àkókò yìí àǹtí fìdí ẹ̀ múlẹ̀, àǹtí fìdí ẹ̀ wálẹ̀, àti rí àrídájú ẹ̀ rí pé àwọn ẹni pàtó báyìí ò ní ó ń ṣígun sí àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ọlọ́pàá ló ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọlọ́pàá òun náà ló ṣòfò. Nínú ọdún yìí gan, ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń ṣẹlẹ̀. Èyí tó wá ṣẹlẹ̀ ní kíákíá báyìí, tó jẹ́ pé bí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kan ni èṣù kàn déédéé wọnú àwọn kan tán ní pé àníṣe àwọn ò tiẹ̀ fẹ́, àwọn fẹ́ lọ ṣiṣẹ́ láabi ní ìlú yìí. Ìwọ́n kàn tó débi tán ti fẹ́ ṣiṣẹ́ láabi yìí, àwọn gbọ́dọ̀ kọ́kọ́ fi ara hàn ní iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ti Òtùpó tí wọ́n tán wọ̀ báyìí, wọ́n ṣínà ìbọn bolẹ̀ pápápápápá. Ọ̀rọ̀ di ẹni orí yọ òdìlé, ọ̀rọ̀ di bó lọ yá mi, wọ́n dojú ogun kọ wọ́n. Wọ́n sì jẹ́ pé lẹ́yìn náà ni àwọn ọlọ́pàá náà dìde tán ṣígun lé wọn. Wọ́n ní fún bíi wákàtí kan ni wọ́n fi ṣe ọṣẹ́ ní ilé ìfowópamọ́ nígbà tí wọ́n kọ́ gbé explosive tán gbé sẹ́nu ọ̀nà security gbà ó tó dún báyìí, oníkálukú ó di wọ́n fẹsẹ̀ fẹ́. Wíwọlé tán wọlé, wọ́n tó bẹ̀rẹ̀ sí nàbọn ipa ipò, wọ́n kówó, wọ́n sì fẹ̀mí ṣòfò. Táwọn kan sì farapa yànnàyànnà, àwọn tó farapa wọ́n yóò wà ní ilé ìwòsàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tán ti jáde láyé látàrí irú ìṣẹ̀lẹ̀ ìjọ burúkú tẹ̀sù gba ìbọ̀, tẹ̀sù gbọ́ oúnjẹ jẹ lọ́wọ́ àwọn èèyàn bíi, ó ṣeé ṣe pé wọ́n ti filẹ̀ bò wọ́n láṣìírí. Tó lẹ́yìn tí wọ́n kúrò ńbẹ̀, táwọn ọlọ́pàá tán ṣíjú oru tí wọ́n níra àwọn ọlọ́pàá náà ọ̀nà ọjọ́ dojú ìbọn kọ ara wọn, tó jẹ́ pé àwọn ọlọ́pàá bíi mẹ́rin sí márùn-ún, wọ́n sọ pé DPO kan àti ọlọ́pàá ọ̀jẹ̀wẹ́wẹ́ tó ń jọ iṣẹ́ papọ̀, ọmọbìnrin kan wà láàrin wọn, òun náà jáde láyé nínú ìkọlù náà. Wọ́n tá à ń sọ ni pé ṣíṣíjú oògùn dídojú kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ló ń sanwó fún wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ní nǹkan ìjà tó tó láti fi dojú kọ àwọn ọ̀daràn yìí. Ṣùgbọ́n ní ara àwọn ìṣẹ̀lẹ̀ míì tó ń ṣẹlẹ̀ tí ó sì jẹ́ pé wọ́n rí àwọn ọ̀daràn yìí mú, ìmíì lára ìbọn tí wọ́n ń lò ó jẹ́ irú ìtí ọlọ́pàá gangan ń lò, wọ́n ń pè ní AK-47, òun náà ni wọ́n ń lò. Tí mìíràn wọ́n sì ń sọ wípé ẹ̀yìn kan lára ara àwọn iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni ó yá ló fún àwọn, á ló fi rẹ́ǹtì fáwọn àbó fi ṣe kinní kan. Nǹkan tí à ń gbìyànjú láti fi tó àwọn aráàlú létí tó yẹ tá a fẹ́ jíròrò lé lórí, wọ́n ní kò ní pé ìṣẹ̀lẹ̀ yìí kó tó wáyé, gẹ́gẹ́ bí òwe Yorùbá kan tó ní ìṣẹ́ kì í dédé ṣẹ́, wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹnìkan ti fi mú fílẹ̀, ó ti fi olóṣọ bó ṣe yẹ kí wọ́n rìn. Bí àpẹẹrẹ irú àwọn olè tí wọ́n lọ ṣọṣẹ́ ní Òtùpó ní ọ̀sẹ̀ tó kọjá, ó dá mi lójú pé wọ́n ti sọ fún wọn pé ọlọ́pàá DPO tó adarí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lótùpó, kò gba gbẹ̀rẹ́ o, kò gba yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ o, ó tiẹ̀ kórìíra ibà báyìí nípa iṣẹ́ olè, nípa irú nǹkan báyìí. Ó sì jẹ́ ní tó jáfáfá tó jẹ́ pé ẹ lè rúlà tẹ́ bá gbìyànjú ẹ̀. Nǹkan tẹ́ lè kọ́kọ́ ṣe òní pé kẹ́kọ̀ọ́ dojú ìbọn, kẹ́kọ̀ọ́ jìnnìjìnnì wọ iléeṣẹ́ náà kí wọ́n tó ṣarajọ, wọ́n tó gbéra pa, kán tó wá báyìí, ẹ ti ṣe ń tẹ́ fẹ́ ṣe, ẹ ti lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn kan ti fi tó wọn létí tó sì ta wọn lólobó.
Ẹ jẹ́ ká wá wò báyìí bí àwọn ọ̀daràn ṣe ń réyàn tó ń ta wọn, tó ń fún wọn ní ọ̀nà, tó ń tọ́ka wọn sọ́nà bó ṣe máa ṣiṣẹ́ láabi. Ṣé a fẹ́ sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọn ò ní èèyàn, wọn ò ní ọ̀tẹlẹ̀múyẹ́ tó tó láti fi tó wọn létí kí ìṣẹ̀lẹ̀ ó tó ṣẹlẹ̀? Àwọn tó ń kọ́wọ́ rìn lọ láti lọ jalè ní Òtúpó yìí, ojú ọ̀nà kan ni wọ́n gbà. A sì gbọ́ pé àwọn checkpoint, ibùsọ̀ àwọn ọlọ́pàá àbí ibi ìdánidúró táwọn ọlọ́pàá ti ń yẹ ìwé wò, ń tẹ́ gbé, ń tẹ́ kó lọ́wọ́, ó wà kí wọ́n tó wọnú ìlú yìí. Ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n gbàbẹ̀ kọjá ni, àbí wọ́n gba ọ̀nà Àbújá, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ ni wọ́n gbà kí wọ́n tó bọ́ sínú ìlú kan tó wá gba iléeṣẹ́ ọlọ́pàá tó wà níbẹ̀ lọ? Àmọ́ tó jẹ́ nú ẹ̀, bóyá wọ́n gba ojú ọ̀nà kọjá, àwọn ọlọ́pàá ò ṣàyẹ̀wò, àbí wọ́n ní pé, "Ọ̀gá, wetin you carry? Nothing dey o. Wetin you chop remain for your pikin." Káwọn tó fẹ́ lọ jalè kan nà nǹkan sí ọlọ́pàá kí wọ́n sì gbà kán ní, "Go in peace, go well. Your pikin, your friend dey here o. Don't forget us here o." Bóyá àwọn tó wà lẹ́nu bodè, àwọn tó ń yẹ kán yẹ̀ wọ́n wò, wọ́n yẹ̀ wọ́n wò, tó jẹ́ pé àwọn tó ń lọ ṣiṣẹ́ láabi, wọn mọ̀ pé iléeṣẹ́ àwọn èèyàn wọn náà máa kọ́ dojú ogun kọ. Ìkan sọ nínú àtẹ̀jíṣẹ́ tó ń fi sórí ẹ̀rọ ayélujára, ó ní pé ọmọbìnrin kan lára ọlọ́pàá tí ó kú yẹn, ó ní àwọn jọ sọ̀rọ̀ ní àná. Nínú ọ̀rọ̀ tó ń sọ, ó pè ní àná pé ọjọ́ Thursday àwọn jọ jíròrò, tó dẹ̀ ń sọ nǹkan tó fẹ́ ṣe, àlárere, ìran rere tó ní. Òun ò mọ̀ pé ọ̀rọ̀ tán jọ máa sọ gbẹ̀yìn. Wọ́n jọ sọ̀rọ̀ níjọ́ Thursday, ìjọ Friday ní ìkọlù ìwáyé tí ọmọbìnrin tó sì bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ. Ẹ jẹ́ ká wá wá sí ohun tí à ń sọ. Kí nìkan tó fà á gan tó fi di pé àwọn ọ̀daràn wọn tẹ̀ wá bẹ̀rù ẹ̀ṣọ́ aláàbò? Ibi tán bẹ̀rù wọn dé, tí wọn bìkítà fún wọn dé, wọ́n tún ní ìgboyà láti máa lọ rán aṣọ ọlọ́pàá, aṣọ ti sójà. Ó dàbí pé èyí tá a gbọ́ tí a fi bẹ́ẹ̀ rí pé wọ́n rán òun náà ni ti naval officers and air force officers. Ìyẹn la fi bẹ́ẹ̀ gbọ́ pé wọ́n bóyá ṣe ń lò ó, ṣùgbọ́n wò ó tí tẹ̀ wọ́n ni. Ìyẹn la fi bẹ́ẹ̀ gbọ́. Ṣùgbọ́n ní ti aṣọ ọlọ́pàá àti ti sójà, wọ́n gbóyà débi pé wọ́n rán. Wọ́n tún gbóyà débi pé káàdì ìdánimọ̀ wọn gan àti lógò àti gbogbo ẹ̀, wọ́n gbà á, wọ́n sì ń lò ó níbi tí wọ́n ní ìgboyà dé. Wọ́n wá tún paríparí ẹ̀, òun ni pé wọ́n ní ìgboyà láti gbé ogun, láti gbé ìjà. Wọn ò gbé kò wọ́n lójúlójú pópó mọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá gangan òun ni wọ́n gbéjà lọ, tó fi di pé wọ́n ń yìnbọn lu ọlọ́pàá ní inú ọ́fíìsì wọn, inú ilé wọn, kán tó wá bọ́ sí ìgboro lọ ṣiṣẹ́ láabi. Wọn ò tiẹ̀ wá bẹ̀rù nípa kíni, nípa fọ́nrán tó ń káwòrán bí ó ṣe ń lọ nígboro. Wọn àti ẹ̀ bẹ̀rù ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe bí gbogbo ló wà ní Òtùpó. Ilé ìfowópamọ́ tí wọ́n ń lọ, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ àti fọ́nrán tó fi ránṣẹ́, gbogbo ẹ̀ kétékété báyìí wọn náà mọ̀ rí bí wọ́n ṣe dúró sẹ́nu ọ̀nà tí wọ́n ń rí nǹkan fẹ́ fi fọ́ ilẹ̀kùn ilé ìfowópamọ́ yìí láti wọlé ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Gbogbo ẹ̀ báyìí náà fi hàn. Ohun tó wá kọ̀yàn lóminú jù ń bẹ̀ òun ni pé àwọn tó ní ìgboyà láti lọ ṣerú iṣẹ́ báyìí, irú ọṣẹ́ báyìí, kí wá ló dé tí wọ́n tún di pé wọ́n fi nǹkan bojú, wọ́n fi nǹkan bo ẹnu, wọ́n kàn fi ojú wọn tínrín tí wọ́n fi ríran nìkan ni wọ́n kàn fi sílẹ̀. Gbogbo yòókù báyìí òun ni wọ́n dè, ni wọ́n faṣọ dè, bí àwọn agbésùnmọ̀mí náà bọ́n ṣe máa ń ṣe, àwọn bandits tẹ́ẹ̀bà gbà wọ́n míì nínú wọn náà kì í fi nǹkan bojú o. Àwọn Boko Haram, wọ́n á fi nǹkan wé ojú báyìí, wọ́n á fi wé ẹnu, wọ́n á fi wé gbogbo ẹ̀, wọ́n á wá fi ojú tó máa fi ríran nìkan sílẹ̀. Ìyókù báyìí wọ́n ti dè pa. Tó bá mọ̀ pé àwọn gbójú kí tó mọ̀ pé kò ẹ̀ àwọn gbójú gbéyà pé nǹkan táwọn ń ṣe nǹkan tó tọ́ ni, tó fi ń dojú ogun kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ tààrin ìlú wọn là ń sọ, àti ìsọ ti àwọn ẹsẹ̀ kùkú àbí ti àárín ìgboro. Tààrin ìgboro là ń sọ, àti ìsọ tó ń ṣẹlẹ̀ ní àwọn ẹsẹ̀ kùkú, ìyẹn ní àwọn ìletò wa káàkiri èyí tí wọ́n ń lọ tí wọ́n bọ́lọ́pàá wọ́n ṣe kinní kan. Ìdojúkọ tí àwọn ọlọ́pàá wá ní láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ń dojú ogun kọ wọ́n yìí, Tí wọ́n ń pa wọ́n ní ọ̀nà tí ò tọ́. Ó nìkan ta ní ká pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé. Ìbéèrè ohun tó ń kọ àwọn ènìyàn lóminú ó ní pé ibo la ti ṣìtò tó fi di pé àwọn ọ̀daràn wọn àti ẹ̀ wá bẹ̀rù àwọn ọlọ́pàá rárá rárá mọ́. Ibo la ti ṣìtò, ibo la ti kùnà ní abala títì yẹn tó fi di pé wọ́n àti wọ́n ń kojú, wọ́n ń dojúkọ wọ́n ní ojú pópó, wọ́n tún wá lọ bá wọn nínú iléeṣẹ́ wọn tó ń yìnbọn lù wọ́n. Ẹ̀ṣẹ̀ tó ṣẹlẹ̀, bóyá tó ṣẹlẹ̀ ní eastern part, ìlà oòrùn wá, tó fi di pé ńgbà yẹn wọ́n dáná sun mọ́tò wọn, wọ́n ń tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀, wọ́n ń dáná sun iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ń ṣe fire for fire fọlọ́pàá. East nìkan mo mú o, àsọ ti tó ṣẹlẹ̀ ní Àbújá, ìlú orílẹ̀-èdè Nàìjíríà, òkè ọya, gbogbo lóòrèkóòrè tí ẹ nìyẹn. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n tún lọ gbé gun, wọ́n lọ gbé ìjà bá àwọn tó yẹ pé akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ ogun, wọ́n gbéjà lọ bá wọn. Ṣùgbọ́n tọlọ́pàá òun là ń sọ. Ibo la ti kùnà, ibo lóyè a ti ṣe àṣìṣe tó fi di pé àwọn ọ̀daràn yìí wọ́n tiẹ̀ wá bọ̀wọ̀ fún àwọn ọlọ́pàá wa mọ́, tó fi di pé wọ́n kàn mú wọn bígbà tí èèyàn bá ń fi àtẹ́wọ́ pa yànmùyánmú tàbí èèyàn fi ìgbálẹ̀ wọ́n eṣinṣin tó bá fẹ́ bà lé nǹkan tá a gbé kalẹ̀. Ibo la ti kùnà yìí? Mo fẹ́ kí ẹ fi ó di àtẹ̀jíṣẹ́ àti ìdásí méjì tẹ́ máa dá sí lórí ètò Ká Sálàyé ti tòní lórí ẹ̀rọ tí mò ń pè, nọ́mbà ẹ̀ náà ni 09057012081. Ibo la ti ṣìnà, bó la ti kùnà, bó la ti ṣàṣìṣe tó fi di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọn tó nǹkan kan lójú àwọn ọ̀daràn mọ́? A gbọ́ ní gẹ́gẹ́ bí ti àkọsílẹ̀ tá a gbọ́ àti ìtàn tá a gbọ́ tá a kà àti ìtàn tá a gbọ́, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tá a kà àti ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn òbí wa, wọ́n ní tí ẹ bá rí ọlọ́pàá nígbà tó ń wọ níkà pẹ̀lú kóńdó lásán, ọlọ́pàá ń gbébọn tẹ́lẹ̀, pẹ̀lú kùmọ̀ lọ́wọ́ wọn, wọ́n ní àwọn èèyàn wọ́n á ti mórí wọgbó. Àtọ̀daràn àtẹni tí ò ṣọ̀daràn, wọ́n á ti mórí wọgbó. Ṣùgbọ́n láyé òde òní, pẹ̀lú ìbọn tó tún wà lọ́wọ́ ọlọ́pàá, wọn tẹ̀ wá bọ̀wọ̀ fún wọn. Yẹn lá ní pé kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa lórí nọ́mbà tí mo pè yẹn lórí ètò Ká Sálàyé. A ní ká ṣàlàyé ọ̀rọ̀ kó lè yé gbogbo wa ni. Wọ́n ní làáhàn mi báyìí náà máa ló tún ké ní ilẹ̀ Ifẹ̀, nílùú Ifẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká gbomi ọgbọ́n mu. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín, gbogbo aráàlú náà fẹ́ kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ gbogbo wa. Ohunkóhun tẹ́ bá fi ṣọwọ́, à á gbìyànjú ẹni tó bá ṣeé ṣe ká pè ń kẹ́ fi fọ́nrán yín, fọ́tò yín kẹ́ fi ránṣẹ́, ká wá fi ohùn náà ṣọwọ́ lórí ètò Ká Sálàyé kí gbogbo èèyàn kó lè kẹ́kọ̀ọ́ nípa tí ẹ sọ. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ń gbọ́ wa, a sì tún fi ṣọwọ́ sí àwọn ọ̀gá wọn lórí ohun tí a bá ń lò. Ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà náà lórí ètò Ká Sálàyé títọ́jọ́ tòní. Àní rìn jù báyìí lọ títí ìgbà mìíràn tẹ́ máa bá èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín pàdé. Èmi náà máa ń dágbére báyìí báyìí. Mo á ń fi eléyìí ṣe lọ wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Títí ìgbà mìíràn lẹ́ẹ̀kan sí ta máa ríra. Ire, ayọ̀, ìdùnnú, ẹ̀rín àti ọ̀yàyà la máa fi ṣọwọ́ sí ara wa lórí ètò. Mo ní pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.